Táíwò Adégbòdù kú o, a sì pa fáìlì ẹ̀ dé wájú Ọlọ́run. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Táíwò Adégbòdù ìkànnbá bí èjì lọ́wọ́ létọ̀ mi. Ọyọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀sán alákìísà donígbà aṣọ. Bùnmi kí n bọ́ relé nàmí ń padà lẹ́yìn rẹ̀. Ojú ń pókí o, ìrù ní tiẹ̀ mì. Kàkà kejì rẹ̀ ọ̀sánwó lẹ̀ẹ́lẹ̀. Ẹ̀dùn agbárí ìgìrì ṣeréṣe. Ó dìgbà kan náà o. Ó di bí bá jọra wọn. Ó tún dọjọ́ míì ọjọ́ rẹ̀. Ọmọ yìí ní talent. Àgbékalẹ̀ orin la fẹ́ sọ ni, ó tún mọ rhythm, ó tún mọ beat, ó tún ní arrangement, ó ní composition. Mò ń wo fídíò kan lórí Facebook. Mo rí gbà tí wọ́n ń ṣe candle night fún omijé ojú mi. Mo rí Táíwò Kẹ́hìndé Adégbòdù ń bẹ̀. Wọ́n wọ vest yẹn, wọ́n sì gbé candle lọ́wọ́. Pẹ̀lú gbogbo kàrámọ̀ àti gbogbo composition, ọmọ kékeré tó ní talent. Ah, ikú ikú àlùmọ́ǹtù lẹ́yìn àwọn àwo ẹ̀ tó ti ṣe é lẹ̀ tẹ́lẹ̀. Ó tún di bí bá jọra wọn lókù. Nígbà mo ti ń rí láti àárọ̀, nǹkan tí ì dá sí. Nígbà wọ́n tún wá copy nọ́mbà tèmi náà pé wọ́n tún ṣàìmí wọnú group tí wọ́n ń ṣètò ìsìnkú Táíwò Adégbòdù. Táíwò Adégbòdù ti kú o, Kẹ́hìndé ló kù. Mo rò pé Táíwò náà ló ń lead band yẹn, lead vocalist. Ọmọ gbẹnu tán o. Ọdún 2026 ọ̀wájọ́, ọdún 2026 ọ̀wá ṣe sòrò. 2026 la gbọ́ ti Àjàrà. Àwọn artist tó ti kú 2026 tó jó lókìkí, bàbá kà á lé ní èjì, ọmọ tí ń lọ bíi mẹ́rin àbí márùn-ún báyìí. Omijé ojú mi 2026 náà mọ̀ ní. Tá a bá tún ní àfojúsùn kò wó. Ọkùnrin oní tíátà tó kú láìpẹ́ yìí níjẹta àbíjọ́ olóhùn kú ń tiẹ̀. Ikú ọ̀dọ́ yìí pọ̀ jù. Gbogbo wọn tí mò ń dákọ̀ yìí, ọ̀dọ́ ń gbogbo wọn. Àmọ̀ṣẹ̀ṣẹ̀ mọ́sù kẹta ni. Kíní kan wàá máa bí mi nú o. Fún àwọn wòlíì kan nígbà tí èèyàn bá kú tán. Ẹ̀bí gba Táíwò Adégbòdù kú àti ráwọn wòlíì tí ń lọ sórí péèjì ẹ̀, yóò wá backdate ẹ̀ pé láti January ló ń ti sọ pé olórin ìgbàgbọ́ kan tó lókìkí à ń gbọ́kú ẹ̀. Ó dàbí mo ṣe ń sọ̀tì àwọn tí wọ́n ń pè mí ńgbà kan. Tẹ́ ẹ bá sì rí bí àwọn olórin bá kú bá, gbogbo olórin ni wọ́n máa ríran sí. Lọ́dún tí Gbẹ́ngà Adébóyè kú, tí wòlíì eléyìí bá pè ọ́, Olúwa ní kẹ́ ẹ sọ́ra o. Màá ní ẹgbẹ́ nu yín sọ̀hún tó rí nígbà tí nǹkan ò ṣẹlẹ̀. Ńgbọ̀ wá mọ̀ pé jìnnìjìnnì ọmọ mú àwọn èèyàn lẹ́ẹ̀mọ̀ jambla, ẹ̀ mọ̀ fẹnu wú géètì káàkiri. Gómìnà fúnpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke ọ̀sọ̀ nǹkan nù. Ọmọ lójú ẹ̀ ní Táíwò Adégbòdù, wọ́n fẹ́ràn rẹ̀ bí ìjọ olè òní tiwọn. Kí la lè pò fa ikú Táíwò Adégbòdù? Mo padà wo fídíò kan tó fi sọ wípé Ọlọ́run yọ òun. Ó ní ọjọ́ kìíní kan nínú oṣù January ni wọn ò bá ti gbọ́ kéde ikú òun kó òun. Ó lóun lọ, òun kò night vigil, òun délé. Dídélé tó ń délé ń lòun ò ríran mọ́. Ọpẹ́lọpẹ́ ọmọ àwọn kékeré tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọ́n gbé ń dọ́ ọsibítù gẹ̀gẹ̀gẹ̀ òun ọmọ. Kódà Kẹ́hìndé òun ti ń sunkún, gbogbo àwọn èèyàn ti ń sunkún. Ó fi ṣe láìfù ní o tí mo wò. Ikú ń padà wá ṣẹlẹ̀. Ikú yìí jàgbà kọ́mọ̀ ṣe lójú fèrè. Ó lè òní jàgbà kọ́mọ̀ ṣe lójú fèrè. Níjọ́ tí wọ́n gbé lọ ọsibítù, wọ́n sọ fún pé kó ṣọ́ra fáwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan. Tó bá jẹ́ ọsibítù gidi ni wọ́n lọ o. Tọ́lọ́ ń fi dẹ́mi ẹ̀ padà, tọ́lọ́ ń fi dóòlà ẹ̀. Bọ́yá lẹ́yìn gbogbo àsìkò yẹn, ó yẹ kó lọ sinmi wọ̀ fún bí odidi oṣù kan, kó má tiẹ̀ ṣe wàhálà kankan. Bóyá jọ́ kejì àbí jọ́ kẹta tó kúrò lọ síbítù ló tún ṣe láìfù pé Ọlọ́run yọ òun. Ẹ wò yà táwọn ọmọ méjèèjì jẹ. Wòlíì ni bàbá wọn o, wòlíì ńlá ni nínú kérúbù. Ẹ wò yà táwọn ọmọ méjèèjì jẹ títí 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 tí wọ́n fi lọ Èkó. Wọ́n ní stúdíò lẹ́kọ̀ọ́. Èyí ṣe tó jẹ́ pé ńgbà tí èèyàn bá ń gbádùn ìníkú máa dé. Gbogbo abiyamọ ayé, ẹ máa gbàdúrà fáwọn ọmọ yín o. Nígbà tí bá ń dùn, Ọlọ́run má jẹ́ ó tán. Ó bà mí lọ́kàn jẹ́ o. Ikú erin yóò máa dàbí ilé, àìkú erin á dàbí òkè. Bí àjànàkú bá ṣubú, owó ńlẹ̀ jẹkùn lọ. Táyé lolú. Ikú wá fàwọn àgbààgbà lẹ̀, àwọn ọmọdé ní ń pa á kiri. Ààrẹ ọ̀dálẹ́bi Ọlọ́run, agbára rẹ̀ pọ̀ o. Ó sì ti ṣètò gbogbo ìgbésí ayé bóyá kálukú ó ṣe lò. Ọkọ̀ àjò láyé àwa ẹ̀dá. Nígbà kálukú bá dé bus stop ẹ̀, yọ sọ̀kalẹ̀. Táíwò Adégbòdù ó dé bus stop, ó sọ̀kalẹ̀, a sì pa fáìlì ẹ̀ dé wájú Ọlọ́run. Òru mú ni kọ̀ọ̀kan, òtútù mú ni kọ̀ọ̀kan. Owó wà ní kò sówó ni, jíjẹ ni kò sí jíjẹ ni. Èèyàn mú ni wọ́n ń dìbò ni kò sí ntọ́kùn mọ́ o. Ó kúò láyé, a sì pa fáìlì ẹ̀ dé wájú Ọlọ́run.
Gbogbo ẹ̀ wá dọwọ́ Kẹ́hìndé Adégbòdù mí rẹ̀ gùn o, ìlé dọwọ́ rẹ̀. Níjọ́ tí wọ́n ń sin Alwell Adémọ́lá, ọmọbìnrin onítíátà yẹn, Àjàrà wà ń bẹ́ o, tọwọ́ first tí ọmọ wípé ikú ń kànlẹ̀kùn lẹ́yìn tòun náà. Kábíyèsí Olódùmarè.